Believe pé o máa like ibi, àbí?
Baby, ṣé o mọ̀ pé àwọn hotels kan máa wà tó jẹ́ pé exterior nìkan ló máa ń fine, téèyàn bá wọnú ilé tó ń sìn kò ní fine.
Anyway, kò sí wàhálà, tá a bá wọnú ilé, màá bí ẹ tó bá máa like ẹ wá sọ, tó bá dé like ẹ wá sọ.
It's okay, no problem.
Oníbàárà ajé. Kàyéfì ńlá lèyí o. Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu òbúyọ̀. Òbúyọ̀ já.
Baby, ṣètò ayé ń sìn pé ìfẹ́ òtítọ́ àti ìfẹ́ òdodo ló ní sí ẹ.
Èmi náà rí bẹ́ẹ̀. In fact, ìgbà tí èmi àti ẹ̀ta ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gan-an, mo fi pé one of those fake guys lórí íńtánẹ́ẹ̀tì ni ẹ́. Àwọn nǹkan kan wà tẹ́ pé máa ń disguise tẹ́ pé they are fake. Ìgbà tí mo wá rí ẹ, in fact, baby, you are for real.
Ṣé mo ní ìdírú nǹkan bẹ́ẹ̀ yẹn sá? Ṣé mo ní láti máa fake nǹkan tí mo fẹ́ ni? Ah, nǹkan tí mo bá ti fẹ́, èmi believe pé ó yẹ kó ṣe kí ni kó jà fún. Àwọn onífíìmù náà dẹ̀ sọ, wọ́n ní grab your copy now. Nǹkan tó bá ti fi wàá jà fún ni wàá dẹ̀ gbà mú. Rántí pé níjọ́ tí èmi àti ẹ ti pàdé lórí íńtánẹ́ẹ̀tì, àtìgbà yẹn mi ò ti gbádùn mọ́ o. Àtìgbà yẹn mo ti bẹ̀rẹ̀ sí ní ju ẹ lẹ́nu. Sọ rántí pé àtọ̀sán, àtalẹ́, àtòru, mi kì í jẹ́ kó gbádùn rárá rárá. Mo máa ń fi messages máa fi ń ju ẹ lẹ́nu láti jẹ́ kó mọ irú ìfẹ́ tí mo ní sí ẹ. Títí tí Ọlọ́run á fi ní ọjọ́ òní máa pé tájọ máa wà lórí position tàwa yìí. Kí ni mo fẹ́ fèkẹ́ fún? Ok. Àmọ́ ọ̀rọ̀ tí mi fẹ́ sọ fún ẹ ò le. Mo mọ̀ pọ́kàn mi ti balẹ̀ lórí ẹ, ọkàn yẹn dẹ̀ ti balẹ̀ lórí mi nsìn. Any day tí irú ọjọ́ tí a wà lénìí yìí tó bá tún máa wáyé láàárín mi àti ẹ, mi ò fẹ́ kó jẹ́ hotel. Mo fẹ́ kó jẹ́ in my house. Ilé mi tí máa farabalẹ̀ gbé ẹ lọ. In fact, ká lọ́jọ́ 2, ká lọ́jọ́ 3. I'm okay.
Kò lè work, ìyẹn ò lè possible. Ṣé mo pọ́tẹ̀ tó lè possible náà? Wàá kọ́kọ́ wá sílé tèmi náà. Wàá kọ́kọ́ lò one good week. Tó bá ti wá lo one, kò sí nǹkan tó fẹ́ jẹ nílé mi tó fẹ́ mu, everything tó bá fẹ́, ó wà nílé mi. Tó bá ti wá ṣe yẹn tán, tó bá ní kí n wá lo a month nílé, oh my gosh, baby, I will come and spend 2 months lọ́dọ̀ ẹ̀.
Baby, but èmi ni first person tí mo kọ́kọ́ sọ̀rọ̀ jáde náà.
Uh-uh. Okay, baby, nǹkan tí mo fẹ́ ni mo sọ yẹn, and you have to agree with me. Tó bá ti agree pẹ̀lú mi, ó simple gan now, very simple. Come to my place, stay for one week, and I'll come to your place, stay for a good one month. Ṣá ṣó lè ṣe fún mi?
Okay, nǹkan tó fẹ́ nìyẹn àbí?
Yes.
Okay. I'm okay. A ṣe fún ẹ.
Thank you, baby.
Gbígbà ó ní kó wá jẹ́ o.
Anytime, but baby, I want it very, very soon. Mo fẹ́ kó pẹ́ rárá.
Bóyá tá a bá máa fi drop ara wa, bóyá ká yanjú ẹ àbí?
Okay, that'll be better.
But mo sọ kọ́kọ́ fún ẹ lẹ́ẹ̀kan ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa. Ó jẹ́ kó mọ̀ pé eré tá a kọ́kọ́ ṣe síwájú, sample nìyẹn o. A ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ eré tuntun sí ni.
No way. No way. Baby, I told you I'm tired. I'm tired. Don't you rẹ̀ me now. Do you want to kill me? Ah, ah, oh, my yawa still lórí mi.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. How many hours mo fi bá yín ṣeré o?
No, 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 no. I can't just take it. I'm tired.
Okay, take it for 30 minutes.
Fún mi ní water.
1 hour.
Yes, the best.
Before ká tó bẹ̀rẹ̀, kí ló fẹ́? Taste.
Anything, anything. Let me say bottled water. Bottled water. Oh, okay.
Ọ̀rọ̀ ṣe mí lóore tí máa ń bá ẹ sọ yẹn náà ni mo tún fẹ́ gbẹ́nu lé báyìí.
Ọ̀rẹ́ mi, wáyé tó yẹ ṣe báyìí náà? Kí ló tún sọ ń sìn lórí ọ̀rọ̀ ọmọṣẹ́mi lórí wáyé tó yẹ ṣe báyìí?
Jọ́n tó dọ̀ lọ́hùn. Mi ì gbé lọ́dọ̀ ẹ̀ náà. Ìyàwó ẹ̀ ni mò ń bá sọ̀rọ̀. Ah, jọ wà lórí ọwọ́ ẹ̀ o. Ṣó ti rí tí a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ báyìí ló máa mú lélẹ̀. Èmi àti ṣe mí lóore, ó rí pé a blend. Bá mi bá sọ̀rọ̀, jẹ́ kó fẹ́ mi. Àjọjẹ òdùn tíyàn kan bá ní.
Ṣé lórí ọ̀rọ̀ ṣe mí lóore náà lẹ ṣe wà? Àníkẹ́ ẹja wọn bẹ́ẹ̀. Ẹja wọn bẹ́ẹ̀. Ṣé rí ṣe mí lóore tẹ̀ ń wò yẹn? Òun náà ti lẹ́ni tó ń fẹ́. Kódà èèyàn bíi tiyín yẹn báyìí lèmi ọmọ kékeré bíi tiyín, very young cute guy báyìí, òun ló ń fẹ́. Ṣẹlẹ̀ wá rí kò ṣẹ̀yìn èmi náà mo mọ̀ sí i. Tí ẹnu wo mo tún fẹ́ fi sọ fún pé ẹ pẹ́pẹ́sẹ́ o, èèyàn kan sọ pé òun tún láìkí ẹ o, ẹ mọ̀ pé ìyẹn ò bọ́ sí i, kò bójú mu, kò dá fọ́mọlúàbí.
Báwo ló yẹ ń ṣe báyìí? Ìwọ náà máa gbìyànjú kó tiẹ̀ fẹ́ táníkà kan.
Tó bá fẹ́, wàá fi sílẹ̀wù tó fẹ́ náà. Ọmọ ọlọ́mọ tó ti marry nsìn ló ń sọ pé ó fẹ́ fẹ́. Ṣé kò fọkọ yẹn lẹ̀ kó wá fẹ́ ẹ ni?
You see, that is the problem. Ṣé ìrítorí mi yìí, ṣé o ò rí súrà olówó lára mi? Tí èmi àti Ṣemí lórí ta bá bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wa, ta blend, ó mọ̀ pé ó máa flush papọ̀, kò yẹ. Come on, sọ fún ọ̀rẹ́ ẹ̀ mọ̀ kí obìnrin ẹ máa ń gbọ́dọ̀ sí ìlànà lẹ́nu. Ìwọ ló lè convince ọ̀rẹ́ tó bá convince ẹ, ó máa fẹ́ mi. Man, look at me.
Wò ó, jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ. Òyìnbó lóyìn ń lọ fẹ́ London. Àwọn ìyá arúgbó ẹ̀ tó wà lọ ìbẹ̀ ọ̀.
Owó tójú bá yẹjú má jẹ́ kó òun yẹ wò ó.
Máìdá, má dànù awo ọlọ́mọ ẹ̀ka yí ẹ bàjẹ́ lórí ọ̀rọ̀ lóbìnrin dé.
Plan ẹ̀ ò yá lórí ọmọ yìí.
Kó o bẹ̀ jọ, èmi ló yẹ kó bá sọ̀rọ̀ ṣé.
Yóò ga ọ̀ ẹ́. Ojú ò la fẹ́ bọ́ lọ́wọ́ tráfíkì gbogbo yìí.
Ó lágbára, my dear. Mọ́mì ṣe mí lóore kọ́ ni mò ń wò lọ́kàn yìí.
Ah, àwọn ni small dìde, small wájú.
Ọ̀ kí ló dé tí woman yẹn ń tọrọ owó ni náà?
Move forward. Small wájú say, I need to be sure she's the one.
Ha. So bí ọmọ yẹn ṣe ní ọmọ woman yẹn ṣe lówó tó ń sìn, ìyá ẹ̀ lè máa tọrọ owó. Kí ló lè farun kan báyìí?
Yeah. Tí má sọ fún ẹ pé ọ̀rọ̀ yìí ni irọ́ ni mo pa. And times without number, wọ́n ti máa ń sọ fún mi pé woman yìí máa ń ṣe nǹkan báyìí. Mo máa ń rò pé irọ́ ni. Àṣé lóòótọ́ ni. Á ìwọ lọ. Kí ló máa ń ṣe ìyá yìí? Kí ni nǹkan tó ń ṣe ìyá yìí tó fi jẹ́ wípé wọ́n fẹ́ máa dójú tí ọ̀rẹ́ mi?
But my dear, eléyìí ò bójú mu. Ṣé ọmọ yẹn fẹ́ sọ pé òun mọ̀ pé ìyá òun tọrọ owó?
À ń kó de máa wo kò sí nǹkan tí ìyá ìfẹ́ tọ̀rẹ́ mi ò ṣe fún wọn.
Yìí máa wo, máa wo, òun ló fẹ́ ṣubú yìí sìn ẹ́. Máa wo.
But I think it's high time tí màá jẹ́ kọ́rẹ́ mi mọ̀ pé nǹkan báyìí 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 ni ìyá yẹn ṣe. Wọ́n ní láti bá wọn wí. Torí mi ò mọ problem wọn. Ṣé oúnjẹ náà máa láwọn ò rí jẹ ni? Àbí aṣọ náà máa láwọn ò rí wọ̀? Àbí ilé náà máa láwọn ò rí gbé tó ń torí ẹ̀ ń tọrọ owó?
Àbí ṣé àbí ká gbé wọn sínú mọ́tò yẹn, àbí kí ló fẹ́?
No, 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 just let her be, please. Mi ò mọ reason tó nǹkan tí mi kàn mọ̀ pé tó bá ti dọ̀la, màá lọ yọjú sọ̀rọ̀ mi. I have to explain to her because mi ò rò pé ó mọ̀, kò lè mọ̀ kó lajú ẹ̀ lẹ́kítà lùbọ̀ kó wọ̀ báyìí.
Àánú ẹ̀ dẹ̀ ń ṣe mí ní ṣá ẹ́.
Ìbọn ṣé ìyá ìmàlẹ́bí ń pa òun ni? Torí kò yé mi.
Kò yé mi. Ọmọ yẹn dẹ̀ lówó gan, kò yẹ kó máa rí bẹ́ẹ̀ yẹn. Ọlọ́mọ yẹn kéèyàn bí kéèyàn ní ìyá tó máa sọ̀yàn lẹ́nu o.
Àmì o, ah!
Ah, o eléyìí ò ń ṣe nǹkan kékeré o. Ah ah, wo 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 ìyá ẹ dẹ̀ fẹ́ sọmọ yín lẹ́nu.
Ṣé bára wa jẹ́ nǹkan gidi ni? Láì ṣe pé bí ń pa wọ́n.
Pẹ̀lú bọ́mọ yẹn ṣe lówó tó.
Àbí irú àwọn ìyá wo lélẹ́yìí?
Lórí àwọn ìyá yẹn náà ó dà pé ó mọ̀, ah, mi ò mọ bí mo fẹ́ ṣe tiwọn yìí o, kò yé èèyàn o.
Ah, baby mi, kí ló fẹ́ jẹ?
Yes, love.
Anything tó bá fẹ́ jẹ, ó wà available. Tó bá jẹ́ pé iyán ló fẹ́ ni, déédéé ni. Tó bá lè jẹ́ pàmọ́là ni, just name it, anything.
Oh baby, ó dẹ̀ jọ mí lójú sá.
What?
Ó ń bi mí pé kí ni mo fẹ́ jẹ. Ah, ah, mo lè rí ẹ lórí ìjókòó kí èmi tó máa sọ nǹkan tí mo fẹ́ jẹ. No, nǹkan tó bá ti fẹ́ ni màá fẹ́ fún ẹ. Ókè fúnra ara ẹ sọ nǹkan tí mo fẹ́ jẹ fún ẹni tó dúró.
Okay, good. Lọ sínú kitchen. Huh? Bá mi ṣe iyán tó wà okay fún sweetheart mi àti ẹ̀gúsí tó wà pa.
Nice.
Baby mi, ṣé wà okay báyìí?
Nice. It's okay.
That's good. Oh yeah.
And one thing, sister, ẹ má bínú o. Ẹ má jẹ́ kí n yọ yín lẹ́nu.
Uh-uh.
Yes. Tí bá ti rí òbíbí tó jókòó tì mí, ebi ò kí ń pa mí. Tí bá kàn ní mo fẹ́ stress yìí, màá sẹ́ni kẹ́ lọ máa dáná oúnjẹ.
Uh-uh.
Mo ti wà ọkọ̀ pẹ̀lú ìyàwó mi.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ yọ mí lẹ́nu sá. Ẹ jọ̀ọ́, kí ni mò ń ṣe nínú ilé ìtẹ́bà yọ mí lẹ́nu? Ṣẹ́rẹ́ ẹ̀dẹ̀ má fojú di mí o. Tó bá jẹ́ pé iyán ni, mo mọ̀ ọ́ gún. Tó bá dẹ̀ pàmàlà ni, tí n bá rò fún yín, ẹ máa padà wá sí bíbí.
Ah, you talk too much. Just go in there. Kò dẹ̀ ṣe iyán wá fún baby mi. Ó wà okay. Ẹ ṣé, ẹ máa lọ.
Ok, ẹ fi wọ́n sílẹ̀. Àǹtí, ká má sọ̀rọ̀ jù. Ẹ sọ fún mi pé tí mo bá jẹ oúnjẹ yín, mo máa padà wá sínú ilé yìí. Ok, mo fẹ́ padà wá. Ó yẹ lọ sí wa.
Ẹ wò, ṣé wàá rí? Ṣé iyán pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí rírò ni àbẹ́fọ́ rírò ọ̀ àmàlà àti gbẹ̀gìrì àtewédú?
What is your problem? Ó sì lè sọ̀rọ̀ jù. Mo ní kó wọlé lọ kó lọ bá wọn gbé yẹn wọ́n ti sọ pé please just go. Go in there and prepare something and bring it here.
Ẹ má bínú, ọ̀gá.
Láìdé, torí Ọlọ́run, ìrànlọ́wọ́ kan ni mo fẹ́ kó ṣe fún mi. Inú mi dẹ̀ máa dùn tó bá lè ṣe. Torí bó ṣe ń wò mí, mo kàn ń rìn ní o kàn rí mi lórí ìdúró ni, èmi kọ́ ló ń rí o. Mo ti di dàkúdà.
Mi ò lè parọ́ fún ẹ, Ṣemilóore ti sọ mí dìdàkudà, mi ò mọ nǹkan tí mò ń ṣe mọ́. Jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ kó bá mi pè, kó bá mi bẹ̀, torí nǹkan tó ń ṣẹlẹ̀ mi ò mọ̀, ó ń bínú sí mi. Àti jẹ́ta ni mo ti ń pé aago èkó gbágo mi mọ́.
No, dúró Láre, ọ̀rọ̀ yìí àbí mi? Ah, because bó tiẹ̀ ṣe kọ́kọ́ pè mí náà pé kí n máa bọ̀ pa láti ríra lálẹ́ ìdọ̀dọ̀ tí mo ló kó dọ̀là onírọ́ àfi alẹ́. Ọ̀rọ̀ yìí àbí nǹkan mi?
Èmi ni mo mọ nǹkan tó ń ṣe mí, èmi ni mo mọ̀. Láti bí 3 days mi ò sun àtúndọ́kàn. Tí bá ń sùn báyìí, màá kàn máa rorò kúrò ni, màá kàn gbọ́ lórí pílò, mi ò ní rọrùn sùn because of mi àtìyàwó mi ń jà. Mo dẹ̀ pé kó tiẹ̀ sọ nǹkan tí mo ṣe fún mi, kò sọ̀rọ̀, kó gbágo mi, mo tún text ẹ̀, kó reply. Wọ́n rò pé ta ni next person tó lè bá mi bẹ̀ bí kò jẹ́wọ́ ló jẹ́ kí n máa bọ̀ kí wọ́n á bẹ̀. Torí Ọlọ́run, gbogbo ọ̀nà tó bá lè bá mi gbà láti bá mi bẹ̀ ìyàwó mi, jọ torí Ọlọ́run. Ó mọ̀ pé ìdùnnú mi ni Ṣemilóore. Tí mi àti Ṣemilóore bá ti ń jà báyìí, mi ò ní wà òkè.
Ṣé bó ṣe ń sọ ó ń yè mí náà lẹ́nu because mo máa ń béèrè ẹ lọ́wọ́ ẹ̀, nǹkan tó máa ń sọ fún wa ló wà.
Àmì ò wá o.
So mi mọ̀ bóyá anything ṣẹlẹ̀ láàárín yín.
Àwọn ló ń pa fún ẹ, mi ò wá o. Báwo mo ṣe máa wà èèyàn tí ò rí mi sójú, tí ò fẹ́ gbọ́rọ̀ mi, ń parọ́ fún ẹ ní. Ok, ẹni tó sọ fún ẹ pé a wà, tèmi dẹ́ ń pé tí ò gbàgò mi, mo text ẹ kò reply, just àwà nìyẹn. Àwa o.
Ó mọ nǹkan, màá try láti wá nǹkan ṣe sí. Ó ti yẹ, màá pẹ́ Ṣómilóore, máa bá sọ̀rọ̀, ó ti yẹ.
Ó sì mo dúpẹ́, but mo wò pé bóyá kò bá mi pé ń sìn kí tiẹ̀ gbọ́ voice ẹ̀ ni.
A ní kò ṣe sùúrù, ṣe bẹ́ẹ̀ mo promise ẹ pé màá bá sọ̀rọ̀. Wọn pé tí n bá tún gbágun sí, tí n bá pè torí pé ohun ẹ̀ ló já, ó lè tún upset ẹ̀. So relax, ó ti yẹ. Màá mọ máa bá sọ̀rọ̀, tí má dẹ̀ ti bá sọ, mo lè wá pè ẹ́, ó ti yẹ, màá gbágo fún wa, lè bá sọ̀rọ̀.
Inú mi máa dùn pé wàá pè, wàá bá sọ̀rọ̀, wàá sọ fún pé o fẹ́ gbàgò fún mi, adẹ́gbà ó máa bu ẹ dọjọ́ kú ni. Jọ torí Ọlọ́run, tó bá lè ṣe ẹ fún mi, inú mi máa dùn gidi gan.
Just take it slow, okay? Kí ló dé, o gbé mọ́tò ni?
Afáàtúnjọ náà ń béèrè irun gbọ̀n. A ní mi ò wà òkè, sẹ́ni tí ò wà òkè lè wà mọ́tò ni. Tí bá wà sí mi ní fi mọ́tò gbà nǹkan ni. Mi ò lè wá mọ́tò, ọ̀kadà kan mo kàn ní kó drop mi, kó dẹ̀ padà, kó wá gbé mi padà.
Ó mọ nǹkan tí màá sọ fún ẹ, just take it easy, okay?
Mo ti wọ́.
Màá bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, kí wọn náà kò ṣe kí ni kò dẹ̀ ṣàtúnṣe because mi mọ nǹkan tó ṣe fún.
Mo ti gbọ́.
Alright, ṣé kí n drop ẹ lọ́nà àbí báwo?
Ok, mo lè drop Alright, ó ṣe.
Alright, wọnú mọ́tò.
Oníbàárà ajé.
Ẹ káàbọ̀, mo dúpẹ́ o, ojú ẹ̀yìn sí mi o, ẹ ṣe bọ̀dà, bọ̀dà ẹ ṣe wò ó, ẹnì dààmú o, bọ̀dà ẹ̀dá kẹta tún mi, bọ̀dà.
Màmá, ta ni bọ̀dá òṣì? Ta ló ní bọ̀dá òfò? Àwọn ta lè yín díbọ̀ fún? Kí ló ń ṣe yín náà ṣe fipá ẹ̀ fọ́jú? Èmi máa bá yín lọ ládùúgbò, ẹ padà ń bẹ̀ òkò yé yín. Mo dẹ̀ máa wà láwọn tó ẹ kọ́ lé yín kú òbí rẹ̀ ń ṣe bí olùsí. Wọ́n á lé yín láti.
Ẹ̀dá kẹ́ bọ́.
Padà ń bẹ̀ ìjà rẹ̀ kó yí lọ.
Ìyá àbí dàbá kéwìrè tó kú bí ẹ. Bàdá ẹ̀mí àkàbọ̀ wò díẹ̀ o, kò síbi tí ìjẹ́dẹ́ o, ẹ ṣàánú mi.
Ṣe mí lóore.
Ẹ rọra o. Sista Ṣemilóore. Ṣé rí kẹ́ tó débì láti fi àdúrà jagun fún yín. Mo dẹ̀ mọ̀ yí pé ní ìtẹ́ ti dásẹ̀ wọnú ilé mímọ́ yìí, gbogbo ibi àjàgà tó wà lára yín àbí tó wà nígbèésí ayé yín lọ́lọ́run ti bá a pamọ́ kúrò. Ẹ̀mí mímọ́ jẹ́ kó yé mi wípé ìyá tó bí yín lọ́mọ ó wà nú ẹgbẹ́ òkùnkùn kan, èyí tó túmọ̀ sí wípé ó wà nú òkùnkùn, ó wá ń ta ọfà sí ìmọ́lẹ̀ yín. Ẹ wò ó, ẹ̀mí mímọ́ fi wọ̀n mí wípé ẹ ní owó, ẹ lọ́rọ̀, Ọlọ́run fún yín ní oore ọ̀fẹ́, ẹ dẹ̀ jẹ́ èèyàn pàtàkì nínú ìlú yìí. Ẹ̀mí mímọ́ wá fi ń yé mi wípé Ẹ máa nídìí láti mú ìyá yín wá sílé ìjọ yìí. Nítorí pé mo mọ̀ pé tó bá ṣe ń tẹ̀sẹ̀ wọnú ilé ìjọ yìí, iná Ọlọ́run máa bò ó, àṣírí ẹ̀ máa tú, gbogbo inú òkùnkùn tó wà ìmọ́lẹ̀ máa wọbẹ̀, á dẹ̀ kà bòròbò nínú ìjọ tàwa yìí. Mi ò wá mọ ọgbọ́n tẹ fẹ́ dá sí o, tẹ máa fi wá ìyá yín wá síbí. Tẹ bá ti mú débí, gbogbo ìṣòro yín á di pẹ̀tẹ́lẹ̀.
Alàgbà, ọ̀rọ̀ yẹn ó tojú sú èmi náà ni. Níwọ̀n ọba Ọlọ́run bless mi. Màámi, kò sí nǹkan tí mi ò fi tẹ́ wọn lọ́rùn. Oúnjẹ tó wù wọ́n ni wọ́n ń jẹ, aṣọ tó wù wọ́n ni wọ́n ń wọ, ibi tó wù wọ́n ni wọ́n ń lọ. Ká máa gbọ́ pé irú ìyá mi ó lọ ń tọrọ bára kiri. Ó mo ṣe ní kí n wá find out nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gan tí ò yé mi.
Ẹ wò,
Inú fíìmù ló ti máa.
níwọ̀nba ìgbà tẹ́ ti sọ pé ẹ mọ̀ bẹ́ ṣe máa mú wọn wá débí.
Màá mú wọn débi.
Máa gbọ́, mò ń gbọ́. Ẹ wò, tẹ́ bá ti mú wọn wá sílé ìjọ yìí, wọ́n á kà bí àjẹ́ ṣe ń kà ní. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ wólẹ̀ fún àdúrà. Alóore, fún wa ní àdúrà.
Jehovah. Mímọ́. Jésù Kristi. Mímọ́. Kábíyèsí bàbá.
Oníbàárà ajé, oníbàárà ajé, oníbàárà ajé, oníbàárà ajé. Kàyéfì ńlá lèyí o, ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu ó buyọ̀, ó buyọ̀ já. Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu o, ó buyọ̀ sí. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ọmọ bá ṣe máa jagun bí ẹrú. Kí ló dé? Kí ló dé? O o o o ah. Bá ṣe ń wá òre, bẹ́ẹ̀ lóore náà wá wá.
Bàbá, kí ló ṣẹlẹ̀ báyìí? Bàbá, kí ló ṣe mọ́tò ìgbọ̀ngàn?
Nǹkan tí mo ó dà tó ṣe ni pé ibẹ̀ nínú radiator ẹ̀ operator.
Bàbá, báwo lè ṣe máa ń ṣe báyìí?
Ilé ló dé ọ̀gá. Níbi ọ̀rọ̀ mọ́tò wà nù. Pé oní pàtẹ́pàtẹ́ ní ìsìn tó tún wá dé ní tìpọ́ntìpọ́n yìí.
Tí mo ti máa ń sọ fún yín pé each time tí a bá ti fẹ́ kúrò ní kẹ́ máa check gbogbo mọ́tò kẹ́ gbogbo ẹ̀ bóyá everything wà in order kúrò lé. Ìdílé òkè tí àná wà very important.
Máa ń lọ gbé mo ṣe wò láàárọ̀ ìmọ̀ bó ṣe wá
Àdùkẹ́ àti sí olọ́gàá ẹ̀yin bàbá mi kí ló ṣe?
omi ló tọ́nú ẹ̀ díẹ̀ mà ilẹ̀kùn láàárọ̀ ló wà bẹ́ẹ̀. Ah, rárá rárá mà, ẹ̀yẹ́ má lọ. Tá a bá tẹ̀ máa fún mi sí nọ́mà, a máa ní láti tó bí 30 minutes, 30 ìṣẹ́jú.
What? Oh, 30 minutes ti pẹ́ jù náà, ìdílé òkè tí à ń lu bọ̀. Ah!
Kẹ́ ọ̀rọ̀ ló ń sọ lẹ́nu yìí, ẹ̀mí ìwádìí alógún ju gbogbo nǹkan ìgbà wo ni ọgbọ̀n sẹ́jú ẹ̀ pé wọ́n ìwọ náà lọ jẹ́ sùn ọ́n ta kí mọ̀ náírà nù lẹ́gbẹ̀ẹ́ sàn mí. Ẹ̀wọ̀n èmi bá ti ní o.
Màámi, ẹ lọ jókòó sí i.
Àádùn o.
Oníbàárà ajé. Kàyéfì ńlá lèyí o.
Èmi pásítọ̀, báwo ni mo ṣe dé inú yàrá yìí gangan? Ẹ́ èṣù lóbìnrin o. Ah, látànà. Ilẹ̀ tí wọ́n wo, bá a má ṣọ mi, bá a má ṣọ mi jọ. Bá a má ṣọ mi bẹ̀ yẹn. Ah,
Ṣé tí
ṣé kò tí ì yẹ kí n lọ ní? Báwo ni ṣe débí?
mo bọ́ ẹ ṣe báyìí sí mi látànà? Ẹ kò dédé ń dàbàrà bọ́ mi. Kí ló dé ẹ̀yàn ọkùnrin máa ń change attitude báyìí? Àbí ṣé mo ti ṣe yín?
Ẹ ò ṣe fún mi láṣọ mi.
Mi ò ṣe yín o.
Hey, be careful. I'm not that gentle. I may be pastor, but you know me pé mo gentle. Kí ló ń ṣe náà? Èṣù ní ẹni. Ah, mo fẹ́ rẹ̀ pẹ́, ó jẹ́ mo bára mi lóòótẹ́. O ò mọ̀rú status mi nígboro ni. I'm a pastor, for God's sake. Pastor for that matter. Nínú hotel, imagine tí bá kú òǹbí tí mo bá ná ọmọ ọ̀dọ́ mi níta nǹkan. Èṣù èṣù ni wọ́n ọmọdé yìí.
Ṣé èmi náà ṣé mo kàn lè dédé kí n gírì kí n lè máa gbé yín bọ̀ bí báyìí? Ṣé mo mọ mọ́tò wà ní? Ibẹ̀ yín náà lè start mọ́tò tẹ gbé mi débi, ẹ̀yin náà lè ní ká yà sí bí báyìí. Kéde wọ́n máa wo ṣé Ọlọ́run o. Yín tó ṣẹlẹ̀ lánàá yẹn, ìròyìn ayọ̀ gidi ni o. Kódà ẹ jẹ́ kí n bá aṣọ Ọlọ́run débi pé kí n tẹ̀ wọnú bedroom kí n lọ freshen up. Ẹ kò bẹ̀rẹ̀ sí ní kí mi mọ́lẹ̀, lẹ bẹ̀rẹ̀ sí ní gbomi gbogbo.
Wá ti ta ni.
Ó dẹ̀ ti pẹ́ tèmi náà ti ṣe ara mi gbẹ̀ kan. Èmi gan-an hàn ni. Mi kú lè parọ́ fún yín.
Èṣù èṣù ńlá, èṣù ńlá, òun ni wọ́n ọmọdé yìí.
Ẹ máa lọ.
You are a devil. Jẹ́ fún aṣọ mi lẹ̀.
Ẹ máa lọ. I'm not a devil. Ẹ máa lọ.
Ẹ má jẹ́ kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe o. Ok, fún mi, fún mi, fún mi, fún mi.
Èṣù rèé o. Láàárín èmi àti yín, èṣù.
Fún mi ní fún mi for ah, what's your problem?
Kí mọ́tò yín náà wà níbí.
Fún mi, fún mi, fún mi, fún mi.
Èṣù lélẹ́yìí o. Ládùúgbò bá ṣe ṣe ra wá ń ṣekúṣe lánàá. Ẹ wá máa ṣe báyìí.
But look here, o ti pa fóònù yìí.
Ẹ máa wọ àwọn olórí burúkú èèyàn yìí. Ẹ ládùúgbò gbogbo wàhálà yín, gbogbo kìràkìtà yín lánàá, n kò ń pè wọlé ni, n kò ń pè wọlé ni, àwọn àgbákò èèyàn. Ẹ ó sún ẹ̀yìn kan lẹ́ni kí n lu fóònù yẹn pa.
Ẹ ó ti tó ẹ, ó ti tó ẹ, ó ti tó ẹ, no problem.
Ẹ má bínú, ṣé mo ṣe yín?
Don't touch me. Don't, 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 don't touch me.
Okay, I'm sorry.
Sorry for yourself.
Very, very sorry.
Hey! Look here, màá fọ́ fóònù yìí mọ́ ẹ lórí o. I'm not joking, màá lá fóònù yìí mọ́ ẹ o. Ṣó mọ̀ pé àná tó gbé mi wá bí ó yẹ ká wà ní Night of Vengeance? Program tí mo ní ní ṣọ́ọ̀ṣì lánàá ni àwọn èèyàn máa ti péjọ síbi ọmọ èèyàn tó ti máa pè mí lẹ́nu.
Yọ̀
Ta ló máa lead the prayer fún wọn?
mi mọ̀ ẹ́ kálí mi mọ̀ wípé ẹ nírú program yẹn nírú alẹ́ àná yẹn ni. Èmi àti yín àti gba ibi báyìí lọ sí church. Má dẹ̀ ti ròyìn padà wá síbí báyìí. Gbàtẹ́ pé mi náà kì í ṣe ní èṣù. Ṣé bí ká romance ara wa kí gbogbo ẹ dùn mọ́ra wọn ni.
Gbẹgbẹgbẹ sọ ẹnu èṣù ni ẹ. Yes, ẹnu èṣù ni ẹ.
Èṣù rèé o.
Ọ̀ọ́dẹ̀ fẹ́ rú yín báyìí ní ṣọ́ọ̀ṣì.
Láàárín èmi àti yín, èṣù lélẹ́yìí. Àwa tá à ń ṣe dáadáa látàlẹ́ àná tó dàárọ̀ tí gbogbo ẹ̀ wá yí bí rí.
Wo, look here, ẹ wà àbí kí ló porúkọ ẹ? Ah, for goodness sake, I'm a pastor. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi fóònù òfin lé mi ká, o fi fóònù tẹ́tì mi. Kí ni problem? Ìjọ́ tí mo rí ẹ pàápàá mi ò mọ̀ ẹ́ rí náà. Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Ah, ó jujọ́ tí mo ṣé bí ẹ̀ẹ́pù ni mo ṣe fún ẹ, oore ni mo ṣe fún ẹ náà. Bí iṣẹ́ débi gangan kò yé mi. Àdẹ̀wà wítọ́ mo bára mi naked. Nǹkan tí mo ṣe gangan mi ò mọ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi fóònù lé mi lórí kí ni?
So ẹ̀yin ò mọ gbogbo nǹkan tẹ̀ ń ṣe.
Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá rárá ni.
Ẹ mọ gbogbo ọ̀ràn tẹ dá. So ìsìn ilé ilé ṣe máa deny mi. Mo tí ẹ tí ìfẹ́ sọ sí mi tí ò bá wà. Mo kàn ní kí wọ́n sọ fún yín ni wípé èsì àyẹ̀wò nǹkan tèmi àti yín jọ ṣe sẹ́yìn ó ti jáde báyìí. Bẹ́ẹ̀ ṣé wò mí, mo ti lóyún.
Wàá dẹ̀ lọ bọ́kọ ẹ lé pé mo ti take in o. Very simple. Problem wà àtọkọ ẹ yẹn náà.
Àbẹ́ ẹ̀rọ náà bí ó yẹ kẹ́ ti kúkú sọ fún mi nǹkan méjì ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́yìn ìlú yìí. Ẹ̀yin kan ìlọ́nà kan mọ́ mi látòdì ọ̀run tí ó bá jẹ́ bẹ́ẹ̀ níjọ́ àtọ́dún òun tí ń wóyún tí mi ò róyún ní tó fi jẹ́ pé ẹ̀kan tẹ̀kàn mi náà ni oyún padà dúró lára mi.
Èṣù ni wọ́n. Mi ò mọ̀ bóyá wọ́n lọ́rọ́ wá sí ìgbésí ayé mi o. I'm a pastor, for goodness sake. Kí ni mo sọ? Pastor, a responsible pastor. Mo ní ìyàwó nínú ilé, legally married.
Mo fẹ́ ní ṣùlọ́kà ni ó wá sọ fún mi pé ìwọ ló fáwọn wo sójú nǹkan tí mo ṣe lọ ni ẹ̀kọ́ tí mo rí ẹ Tàdé dénú sójú ẹ̀kọ́ yẹn lọ ni ó wá sọ pé o lóyún fún mi. Tó bá lóyún wá bó ṣe máa ṣe náà.
Ẹ̀yin náà gbọ́ bẹ̀ ṣe sọ. Ẹ̀yin ẹlẹ́yin pásítọ̀, ẹlẹ́yin Ọlọ́run ní kí lẹ̀ ń ṣe ló tẹ ọ? Ẹlẹ́mọ̀ tó gbé yín débi yìí, ṣé mo wá fòkùn fà yín ni? Àbí mo fi trọ́yìn wọ yín débi báyìí? Ẹ wo jẹ́ kí n sọ tọrọ fún yín. Ẹ má bá mi sọ nǹkan tí mi ò fẹ́ gbọ́ rárá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Nǹkan tí mi kàn fẹ́ ni wípé ẹ bá mi lọ bá ìyáálé mi. Ẹ sọ fún pé wọ́n ti níyàwó báyìí. Kọ́ lè jọ torí kan lọ́hùn. Nínú àwọn ilé yín tó wà nínú compound yín yẹn, kó Fèmí náà ní fúláàtì kan bẹ̀. Á ti rọ̀ bí kọ́ ṣàlè mi àtọwọ́n máa jọ rórí mọ́. Kí lẹ̀ ń sọ tí ò dùn lẹ́nu yìí? Èmi náà lẹ́tọ̀ọ́ sí yín lọ́wọ́ ìyá ẹ̀ tẹ́ lè bá mi sọ. Ẹ lè bá mi sọ o. Bá ta lè ṣe.
Èṣù ni ìwọ ọmọdé yìí o, ìwọ gángan lè ṣù, ìwọ gángan and tó láti ẹ̀ dáadáa púpọ̀. Wòlíì Ọlọ́run ni mo ti bá Ọlọ́run dá májẹ̀mú yìí pé mi ò ní ní ìyàwó méjì. I'm a responsible husband and we are legally married. Wọ́n wá sọ pé kí bẹ́ẹ̀ yọ yàrá síbo síbo.
Ẹ ṣe ń wọ̀n mi. Ẹ wò, ẹ ṣe kí ni? Ẹ ń wọ̀n mi tún vibrate. Ṣé fẹ́ gbọ́ mi? Oyún nù tèmi máa bí mi. Láláì jẹ́ bẹ́ẹ̀, máa polówó yín fáyé mi. Ayé agbóhùn àmọ́.
Wà mí láàrin káàdì káàkiri kí n tó pa ọ́ jẹ kọ́ ọ tó dá sáà kí n tó fi ọtí lọ náà. Wọ́n yìí tú wọ́n èrò ẹni tó kì í.
Kàyéfì ńlá lèyí o. Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu ó buyọ̀. Ó buyọ̀ já. Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu o. Ó buyọ̀ sí. Kí ló dé? Kí ló dé?
Jésù ni o.
Ẹ rọra alàgbà. Màámi tẹ ní kí n mú wá sọ́dọ̀ yín. Àwọn lélẹ̀, àwọn ni mo mú wá.
Ẹ máa wọlé mọ́.
Èmi rèé o.
Nǹkan tó ń jẹ́ kó yé mi sìn ni pé àwọn ìyá tó jókòó yìí, àwọn náà bí ẹ lọ́mọ.
Bẹ́ẹ̀ ni, ẹ kú sí Olúwa.
Bẹ́ẹ̀ni, màámi.
Ẹ ṣeun mọ́.
Olúwa sábàá rẹ̀.
Àmín.
Ẹ sì dojú èrè.
Àmín. Arábìnrin, ẹ̀mí ń jẹ́ kó yé mi wípé àwọn ọmọ aráyé wọ́n fẹ́ kọ ẹ̀yìn wa àti ìyá tó jókòó yìí, wọ́n fẹ́ kọ síra wọn.
Támọ̀sẹ̀ támọ̀sẹ̀ lọ́mọ àmúṣe.
Alàgbà, àmọ́ nǹkan tẹ́ bá mi sọ kọ́ nìyẹn. Nǹkan tẹ́ sọ ni wípé tí má ti mú màámi débi pé gbogbo àṣírí tó wà nídìí ọ̀rọ̀ ilẹ̀ máa tú fún mi.
Lóòótọ́ ni, èmi ni mo sọ bẹ́ẹ̀. Nítorí pé tí n bá sọ bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó má mú ìyá yìí débi. Èmi dẹ̀ mọ̀ pé kí ìyá yìí wá síbí, òun ló máa jẹ́ ìlọsíwájú fún wọn. Ẹ̀torí ẹ̀ ni mo ṣe dàbí ọgbọ́n yìí pé kò mú ìyá yìí wá.
Bẹ́ẹ̀ ni, nítorí wípé Bíbélì sọ pé ègbé ni ẹni tí a fi rán tí kò jẹ́, ìbùkún ni ẹni tí a fi rán tó jẹ́,
Bíbélì ọ̀hún náà ló tún wá sọ wípé ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà. Nítorí kí ni o?
nítorí tí ó fi ọgbọ́n ṣe é.
Ó fi ọgbọ́n ṣe é, àbí?
Bẹ́ẹ̀ ni.
Sórí ìyá tó jókòó yìí, àfi kò fà mọ́ra o. Ìyá dáadáa, ìyá tó ń gbọ́ tọmọ. Má jẹ́ n purọ́ fún ẹ. Sórí àwọn ará àdúgbò yín tó ń ṣe wuyewuye, tó ń sọ ìsọkúsọ lórí ìyá tó jókòó yìí, wọ́n fẹ́ bo ògo ẹ mọ́lẹ̀ ni. Wọn ò fẹ́ kó ní ìlọsíwájú. Ẹyẹ kan kò sí lápá ìyá tó jókòó yìí débi kó fẹ́ fò. Wò ó, má jẹ́ kó kọ ẹ̀yìn síra o. Má jẹ́ kí wọ́n kọ ẹ̀yìn yín síra, nítorí pé òun ló ti wù ẹ́ láti píníṣín tó fi di sisi báyìí. Ìyá dáadáa nìyá yìí o. Ẹ̀mí mímọ́ jẹ́ kó yé mi wípé áńgẹ́lì ló jẹ́ fún ẹ.
Èmi bò ó, èmi ò mà jẹ́ bínú. Alàgbà, Ojú ò mọ̀ ní tì mí lẹ́ẹ̀kan sí ẹ sì dojú èrè.
Àmín, àmín.
Ẹ wo ọmọ tẹ́ ń wò yìí, ojú tí fi ń wò mí ò dáa. Tí wọ́n bá ní wọ́n rè gbé ògidì kan kú ẹni ibi tó wà nídìí ọ̀rọ̀ rẹ̀ wá, èmi ní ọ̀nà ká sí o. Torí tí ń bá mi kò nulẹ̀ ò dáa, kò dẹrùn. Ẹ wò mí, bóyá ń tẹ́ ẹ̀ mọ̀ lónìí òní náà rẹ̀ mọ̀. Ọmọ tó jòkó kì í sọmọ mi. Ìyá tó bí lọ́mọ lọ́mọ tèmi. Ẹyọ kan tí mo sì bí náà nìyá rẹ̀, ìyá òun ti kú o. Látara wàhálà fìtìnà tí ìdààmú tí mo wá tún wá gbọ́dọ̀ wò sùsù tó jẹ́ pé ọmọ ọmọ tí mo fi sọ ọmọ tí mo ní yóò da ìyẹ̀pẹ̀ sí mi lójú, kémi kìíní ò tún wá máa bá tiẹ̀ jẹ́. Ẹwà ayé mi lóde o. Mi ò jẹ́ bínú, jẹ́ bínú. Mo dúpẹ́ alàgbà, ojú òní tì yín o, ẹ sì dojú èrè o.
Bàbá, ẹ̀gbọ́n mi ṣeré bẹ́ẹ̀ ló ní mú arábìnrin wá sọ́dọ̀ yín. Ó ní tá a bá ti dọ́dọ̀ yín, gbogbo ohun tí ń ru arábìnrin lójú, gbogbo ẹ̀ lẹ́tù yẹ́bẹ́yẹ́bẹ́ fún wa bí irú ẹ̀kọ́.
Ẹ̀yin ẹ ǹlẹ́ arábìnrin, ẹ rí bí ṣeré bẹ́ẹ̀ ti pè mí lórí fóònù ni mo ti kó nọ́mọ́rọ̀ yín. Ẹ̀yin mo gbé fájọlẹ̀, ẹlẹ́rìí ìpín sì fọ̀hún, ó lọ́rọ̀ yín òdí ni o. Ẹ̀yin òdí ni òdídí rúlẹ̀, ọlọ́gbọ́n ní tú ìran ọlọ́gbọ́n kan ò ta kókó omi sétí aṣọ, àwọn òmọ̀ràn òsì mọ́yé erùpẹ̀ lẹ̀. Ẹ̀yin ẹ wò ó, ń tẹ́yìn ò mọ̀ ń làwọ̀ kan mọ̀, ẹlẹ́rìí ìpín mọ̀, ó sì wí fún mi, ó wà ní wí fún yín. Ẹ wo ọ̀nà àbáyọ ń bẹ o, ń tẹ́ ẹ ṣe rèé, ẹ lọ ọjà, ẹ lọ rèé ra ẹyẹ, ẹyẹ ilé tó bá jó ní kàláńkìní ẹnìkẹ́ ẹ rà.
Bàbá, ẹ jọ̀ọ́ má bínú. Kí ló ń jẹ́ ẹyẹlé kàlánkìlì? I don't understand.
Kàláńkìní ni wípé ẹyẹ ilé tó bá ní funfun lára tó tún ní dúdú, aláwọ̀ kàláńkìní ni.
Okay.
Bẹ́ẹ̀ bá ti wá rà tán, ẹ mọ̀ náà o, ẹ ṣá gbé gẹ̀gẹ̀ bí wọ́n bá ti gbélé lọ, ẹ gbé gẹ̀gẹ̀ bí ẹyin ni o, ẹ wá lọ́dọ̀ ya yín, ẹ sì gbélé lọ́wọ́.
Ẹ mean pé tí mo bá ti lọ sọ́jà, tí mo dẹ̀ ti ra ẹyẹlé tó ní funfun àti dúdú lára, tí mo bá ti délé, tí mo bá ti nà sí màámi báyìí, gbogbo nǹkan tó ṣòkùnkùn sọ́rọ̀ ayé mi, gbogbo ẹ̀ pátápátá ó máa tàn wọ́n lẹ̀ sí fún mi.
Èmi ò wí báwọn, èmi kọ́ lẹ́lẹ́rìí ìpín, ntẹ́lẹ́rìí ìpín bá wí Fèmí tó bá ní í ṣe ni wọ́n ṣe. Ẹ kọ́kọ́ ṣe èyí tí mo wí ná, ntẹ́yìn bá wá rí lọ́hùn tọ́tẹ̀ yín ẹ̀yọ, ẹ sọ Fèmí, èmi yóò sọ fẹ́ ẹlẹ́rìí ìpín, ẹlẹ́rìí ìpín ó sọ ń tá a bá ṣe Àbẹ̀bí tá a bá gbà.
Okay.
Arábìnrin, ṣó o gbọ́n tí
Yeah.
Mọ̀ lóòótọ́ àti ọba dá mi mọ̀ kò ní ròyìn mi. Ẹ̀yìn wò mí ń tún fún un kíní kan lónìí. Mọ́ ti gbàbọ̀ mọ́ ni atamátàsí ni ń fọ òka ni sáfi gbàbọ̀ mú ẹran tó bá dojú ẹ̀kọ́ báyìí, kọ́dà kò jẹ́ èèyàn ọ̀pá. Èmi mo wí bẹ́ẹ̀ fún wọn, jẹ́ ń bọ́ ní nǹkan.
Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu ó buyọ̀, ó buyọ̀ já.
Gbogbo tó bá ti ṣẹlẹ̀ náà sọ fún mi lókè mi lẹ́yìn mi. Àdìgẹ́ ọ̀lọ́rọ̀ gbọ́, ọ̀lọ́rọ̀ gbọ́, mo ní ọmọ ra nǹkan fún dákun, kí ló tó kù tó fi olù ilé ní rẹ̀ gẹ̀jẹ̀gẹ̀ mọ́tò ló ń kà yìí tó bá wù mí lọ ní màá gbé mi jáde. Aṣọ mo lè wọ̀ tán nú ilé. Mo ti ṣètò ọkọ mi tó mọ kankan sọ fún mi bá bá wà ní ẹ̀bùn tó tóbi tó wù mí tí ń dúró tí ń retí lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ọwọ́ dùn mí tó mọ kẹ́kàn mi. Tèmi náà. Ẹ̀wọ̀n ní wọ́n mú yẹ̀ yàrá. Adùkẹ́, ọ fún mi níwọ̀jẹ. Ta ló kọ́? Mo lọ sí màá. Ṣe nǹkan tí ṣe ọmọ ṣe nǹkan láyé mi o. Ọmọ tí ń payẹ́ kalẹ̀.
Káì! Ní tó sì yí ò dáa. Tó jẹ́ pé etí rẹ̀ òdì lórí ìyá rẹ̀.
Ẹ rà mà.
Ẹni àwọn àlọ́ ọ̀nà lápò bàbá mi, ọmọ rẹ̀ sórí rẹ̀, ojú òní tì í. Yọ̀mí, kí ló dé tó rí báyìí? Kí ni nǹkan tí mo ṣe fún ọ gan-an tó pè mí kó ṣàlàyé fún mi ká tiẹ̀ wá pọ̀ mọ́ mi sí ọ? Kí lèmi ṣe fún ọ? Gbogbo ohun téèyàn fi tẹ́yàn lọ́rùn mo fi ń tẹ́ ọ lọ́rùn. Kódà àwọn máa jáde nínú yàrá mi, n ò sì réèyàn méjì mọ́. Káwá pé ń tẹ́ ẹ ṣe yìí lónìí tí ò bá doyún ni ọ̀tọ̀ tó nìyí hùn. Ó wá ní pẹ́pẹ́sẹ́ nítorí pé kò àìsè ìdílé olówó, ọmọ tálíkà ni. Wòmí òyìnbìrì pọ̀jọ́ kúdà kò sígbà tí ò lè yí gbà padà sí rere. Ẹ má ṣe bẹ́ẹ̀.
Màmí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé wọ́n lọ sọ fún wọn pé mo fún ẹ lóyún?
Ah!
Kí ló wà lẹ́nu?
Yomi, ìwọ kọ́ ló fún mi, ìwọ ló fún mi lóyún náà. Ah, mọ́mì mi ò ṣe mo lè parọ́ fún yín. Yomi ló lóyún inú mi.
Yọ̀mí, Yọ̀mí, ẹ má dọ̀rọ̀ burú mọ́ mi lójú, má sọ mí di wèrè. Láti gbà tí ọmọ mi ń jí ní jíǹjì pé ń dàgbà báyìí, ìwọ ló ń títí tẹ̀lé. Ó tọ́dún mélòó títí tẹ̀lé ọ? Tí n bá wá ọmọ mi tinú létí mi ò bá rí, tí n bá wá dẹ̀ bí ọ̀dọ̀ ẹni máa ń bà.
Ẹ wo bí màmá yẹn kọ́ mo lóyún, wọ́n dẹ̀ sọ fún mi, mi ò gbọ́ ni. Gbogbo àwọn ọ̀rẹ́ mi gan mọ̀, gbogbo àwọn ọ̀rẹ́ mi lọ́n fẹ́ ọmọ olówó, gbogbo àwọn ọ̀rẹ́ mi lọ́ fẹ́ àwọn ọmọ olówó. Kí wọ́n á dúró sí ìdípa pé ìyá mi lọ́ra àwọn ọ̀rà mi, mi ò lè máa ṣe yẹn o. Kó wá ibi tó kó wá ẹ tó lóyún ẹ kó wá lọ, èmi kọ́ mo lóyún.
Wò mí, má má fi igi enígi dáná. Tó o bá fi igi enígi dáná, nǹkan tó o gbé kaná ò ní tí ìjìnà tó ń gé èèyàn nǹkan rẹ o. Igi ọ̀là táwọn yẹn ṣe ọmọdé kúnkúndùn wọn ni. Wọ́n ṣe bẹ́ẹ̀, kádàrá ti tó e. Wò mí, bá a bá lówó lónìí, ẹ alẹ́jẹ̀ lọ́rùn bẹ́ẹ̀ làsìlẹ̀ Elédùmarè. Òyìnbìrì pọ̀jọ́ kúdà yóò yí gbà wá padà sí rere.
For now, èmi ò lè fẹ́, mi ò lè fẹ́.
Ó wá dá Yọ̀mí, èmi ò sọ pé kò fẹ́ fífi fẹ́ lẹ̀ sọ̀rọ̀ mi yọ sáà bá mi gba oyún inú rẹ̀, bá mi gba oyún inú ẹ̀.
Màmá, ẹ̀gbọ́n mi làwọn kọ́ làwọn fọmọ yín lóyún.
Àhàhà, tó o bá ti lé ọkọ lónìí, ìwọ náà wọlé ọkọ. Èmi ẹ̀ ṣe dìde ní kábíyamọ tó dìde kó tó sọ wípé òun gbìjà ọmọ òun. Wọ́n ti mọ̀ pé ọmọ irú ọmọ tó bí ni ọmọ mi kì í ṣàgbére. Má ṣe bẹ́ẹ̀ Yọ̀mí, ó Yẹmí ni mo ní pẹ̀lú ẹ̀. Wàá gbọ́ Yọ̀mí, olóòní fẹ́, òní fẹ́, òní fẹ́. Èmi ò ní kankan tí mo lè ṣe fún ọ. Orí ọ̀gbọ̀ yóò lọ sọ ọba wo. Ẹni tó bá ro dúdú tí ń retí funfun gbogbo ní òkè. Ẹni tó bá ro funfun sílẹ̀ tó bá jẹ́ dúdú ní bá mú. Sọmọ pa bẹ́ẹ̀ ìtẹ́ Elédùmarè lájọ wa. Elédùmarè ó dájú. Tẹ̀lé mi.
Ah, Yomi.
Tẹ̀lé mi.
Ìmọ̀ tẹ́lẹ̀ lẹ́wọ́ agbẹ́ni agbẹ́ má dáhùn lóhùn jàre.
Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ jọ̀ọ́, ẹ dúró náà, ẹ jọ̀ọ́, ẹ sọ, ẹ mọ̀ pé mi làbúrò yín. Tẹ́ ẹ bá dẹ̀ lè sòótọ́ fáwọn yẹ kẹ́ lè sòótọ́ Fèmí náà. Bọ̀dá mi, ẹ wo, èmi rò pé bí a torí kò sówó lẹ ṣe ń dìnnà àwọn ọmọ yẹn.
Ọ̀gbẹ́ni, a máa lówó, a máa lówó. Èmi gan sì mo ti fiṣu sínú, mo ti wọbẹ̀ tó ti yé sìn tó wá ìwọ náà wò ó nà, ìwọ náà wọ́n ìjọ ń bọ̀. Mo fún ọmọ wọn lóyún, ṣé eléyìí làwọn máa ṣe? Ṣe bó náà lọ dé báyìí tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ owó kọ́ ló bá wá sí báyìí sìn. Jẹ́ pé mo lọ fẹ́ ọmọ olówó kan sí, jẹ́ pé bóyá ń gbé mọ́tò wá ló ń gbó wá, ó mọ̀ tí gbogbo ẹ̀ ń lọ bó ṣe yẹ kó lọ. Ṣé mi gan ò ní ṣe nọ́mà nulẹ̀?
Ẹ ó yé mi, ó yé mi,
Ṣé bàbá gan ni màá ṣàdúrà fún mi pé àwọn ọmọ mi náà, Ọlọ́run bá mi bùkún ẹ òkè ní àwọn kan àwọn wèrè kan kẹsẹ̀ lẹ́sẹ̀ wọn náà wò wọn máa kẹ́ àwọn wọn yẹn gbọ́ àti fọmọ mi lẹ́yìn.
òótọ́ ni, ṣùgbọ́n ẹ ro dáadáa tó bá lọ jẹ́ ilẹ̀ lóyún
Agbẹ́gbẹ́ jẹ́ pé wọ́n máa lọ́jà bá mi sọ fún wọn, máa tẹ́ láti wá rí wọn tó ti yẹ jẹ́ kí n fi hàn.
ẹ jẹ́ àtètè lọ́sùn. Ok.
Rónkẹ́, Rónkẹ́, Rónkẹ́,
Mami.
kí ló dé? Kí ni tí ń pa ẹ́ lẹ́kún?
Mami, ọ̀dọ̀ Yomi ni mo ti ń bọ̀.
Wọ́n bẹ ẹja ni.
Yomi sọ pé mo fẹ́ mi mọ́. Mo lè ti lóyún fún Yomi. Yomi torí pé àlówó. Ó nítorí àlówó wò lè fẹ́ mi, màmí ayé mi. Mo lè ti lóyún fún Yomi olówó ògbóyún.
Ó lóun ò gbóyún lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun ò sì fẹ́ ọ torí pé ọjọ́ ìdílé tálíkà. Ọ̀rọ̀ jù sọ báyìí. Ọ̀rọ̀ ti jù sọ. Tábà níbi tí rí dà òun rèé o. Sọ̀rọ̀ ayé ẹ̀ lóde báyìí. Rónkẹ́, ẹni tá a wí fún ọba jí ó gbọ́. Ẹni tá a bá bá sọ̀rọ̀ Elédùmarè jí ó gbà. Èyí tí ò bá gbà tí máa warùn kì ọmọ nípa lójijì wọ́n mọ̀ yìí. Mọ́mọ́ sọ mí lọ lórí burúkú.
Mami, mami, kí la ṣe fún Ọlọ́run tí ò fi fún wa lówó? Kí la ṣe tó náà fi gbàgbé wa láfi lówó lọ?
Kò yé wọ ni. Ọlọ́run ò fìgbà kọ̀ọ̀kan gbàgbé ẹnì kọ̀ọ̀kan. Àwa fúnra wa la fúnra wa sọ pé àfẹ́, a sì ti oore rẹ̀ síta. Sọ rántí ọjọ́. Ẹ káàbọ̀, ẹ rọra, ẹ wọlé, ẹ kúrin àìríwúlòdì sí òsì.
Ẹ kò sí nǹkan kan wà.
Òun wà mọ́
Nípa ọ̀rọ̀ tá a ti ń sọ látijọ́ ìjọ iná ni, ìyá wa. A ní kẹ́ bá wa bọ́mọ yín sọ̀rọ̀ kó fẹ́ ọmọ mi. Ẹ wò, tí ọmọ yín bá fẹ́ ọmọ mi, àá gbọn ìṣẹ́ dànù kúrò lára yín. Àá gbé yín láti ibi pọ̀tọ̀pọ̀tọ̀ báyìí, màá sọ yín dolówó gidi. Olówó gidi ni o, olówó yàtọ̀ sólówó. Àwọn olówó tó ń pe olówó ránṣẹ́, kí lẹ fẹ́, kí lẹ náwó sí tọwọ́ yín ò ní tó. Màá kọ́lé fún yín, màá ralẹ̀ fún yín, màá dẹ̀ kọ́lé lé lórí. Ṣé wàá rí, kò sí mọ́tò tó jáde tó jẹ́ latest tí wọ́n ní rí nídìí ẹ̀yin àtọmọ yín. Ẹ̀yin ṣàjẹkọ̀ ọmọ yín ṣe kí ni kó ṣe tọmọ mi.
Lóòótọ́ àtijọ́ ń sọ, inú mi dùn. Béèyàn bá kọ̀ tí ò bá bolówó sí, yóò tó sì kú ni. Ẹ wò mí, inú mi dùn sí i. Àti wípé bí ó tiẹ̀ wá dé dúró báyìí, èmi sì tán, mo fi gbogbo ọwọ́, mo fi gbogbo ara sí i, inú mi dùn sí i. Àmọ́ kí ló dé tó jẹ́ pé ńgbà tẹ́yìn ń wá, ẹ̀yìn mọ́mọ yín lọ́wọ́? Irú ọmọ tó bá jẹ́ pé ẹ mú wá lónìí, èmi ò mọ̀ bí n ó ṣe ṣe. Èmi ò tí ì fojú kan ọmọ tẹ́ ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ láti gbà tẹ́ ẹ̀ tí ń sọ yìí.
Ìyá wa, tí ìgbín bá fà, ìkara wọn á tẹ̀lé. Orí lowó ọmọ mi, ọmọ sánsán bí owó, orí lowó rèé, èmi àti ẹ̀ lájìjọ wà.
Wọ́n dà.
Orí lowó ọmọ mi kan ṣoṣo tí mò ń sọ náà rèé.
Olóyè ni ẹ. Bàbá mi.
Gẹ́gẹ́ dọ̀bálẹ̀ dáadáa kó káwọn àna ẹ̀.
Ẹ má dọ̀wọ́ ọbẹ̀ tẹ́lẹ̀. Ẹ má dọ̀wọ́ ọbẹ̀ tẹ́lẹ̀.
Rí iṣẹ́ rí.
Àwọn ò jìnnà sílẹ̀ náà. Mo rí bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ kúkú mọ̀ pé mi ìyá ẹ̀ náà alápọ̀nlé lára. Àpọ́nlé náà dẹ̀ wà lára òun náà.
Èmi ò mọ̀ pé olóyè ni.
Ìyá wa, kì í ṣe lóye, ìdílé ọba ló ti wá. Ọba lọ́la lẹ̀ ń wò yẹn. Ká tó ṣẹ́jú pẹ́ńsìn, wọ́n ti gbádélé lórí. Ẹnu kọ́mọ yín dó lórí ni.
Láwọn bẹ́ẹ̀ ni, bó bá wá rí bẹ́ẹ̀, bọ́rọ̀ bá ti rí bí ó ṣe rí, sùúrù là fi tò. Àbọ̀rọ̀ mi ò yé yín. Ní ìtẹ̀tì ẹ̀ tí mọ́ wọn olóyè lọ́wọ́ sẹ́rí ẹnu oníkànlá àti gbọ́pọ̀n. Ẹ jẹ́ kémi orí èjíṣẹ́ fún ọmọ tọ̀dọ̀ tèmi. Ní tí wọ́n bá wá wí, èmi ò fún yín lábọ̀. Ó ẹsẹ̀ rí àwọn àgbà ló pa lówe pé o lè tó bẹ́ẹ̀ kíjà sílé ńlé, wọ́n ní kì í rẹ̀ kẹ́ẹ̀kan, àjẹ́ pé ẹ padà wá nù. Nígbà èmi bá jíṣẹ́ fún ọ pé tó olóyè ni ọkọ wọn o, tí wọ́n bá sì ti jẹ́ mi níhò, èmi ò fún yín lábọ̀.
Màá fẹ́ kẹfẹ́ lè ṣọwọ́ sí ìyàwó mi.
Orí lówó, fi méjì sí àbí kókó mẹ́rin sí. Fi méjì sí, fi méjì sí, kán lè mọ̀ pé ó pọ̀ nílẹ̀, ó gọbọi.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Ìyá wa, ṣe rí, ṣe rí, kékeré lélẹ́yìí.
Ṣé ẹ dákun, ṣé pépà rèé ni àbówó?
Pépà kẹ̀, owó òkè òkun ni. Owó òkè òkun lẹ̀ ń wò yìí.
Ìyá wa, gẹ́gẹ́ bí orí lówó ọmọ mi ṣe sọ, dọ́là náà ń pè, owó ilẹ̀ òkèèrè ni.
Orí òkùnkùn rèé.
Ṣé rí, tẹ́ bá ṣẹ́ owó yìí lásán, ẹ ti ra lẹ̀ o. Kémi kàn bá yín kọ́lé sórí ẹ̀ lókun. Kò ń ṣòwò kékeré.
Ó tán. Òkè òkun.
Ṣé rí wọ̀nba eléyìí lásán, ẹ ti ra lẹ̀. Ìyá wa, ṣé wàá rí ìtẹ̀ ìsọ̀ pé wọn kì í parí lẹ́yìn olórí? Àwa náà mọ̀, ṣùgbọ́n ohun tá a bá fọn fún fèrè báyìí, ó ní fèrè máa ń fọ̀ jáde. Ṣé rí tí mo bá orí lówó ọmọ mi sọ, òun ló gbọ́, òun dẹ̀ ló gbà. Ń tẹ́ bá bọ́mọ yín sọ ló máa gbọ́. Ẹ fara nù wá, ẹ jẹ́ kó lówó sọ̀rí olówó. Ẹ jẹ́ àmú yín kúrò ní ẹ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ yìí, ká gbé yín ga.
Lẹ́yìn tẹ́ tiẹ̀ ti ṣe,
Ẹ bá bàbá sọ, ń tẹ́ bá ti bá sọ, ó ti gbọ́, ó dẹ̀ ti gbà náà nìyẹn.
ó dà. Mo ti gbọ́.
Ẹ̀yin ẹ sọ fún mi pé ẹ̀yin ti gbọ́.
Èmi ò fi owó ìjíṣẹ́ fún un. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ní wọ́n ọmọ náà tì. Àdúrà yín ó gbà ó.
Àmín, àmín.
Bẹ́ẹ̀ mi ò tiẹ̀ tí ìdókè òkun tí mi fọ́ owó òkè òkun yìí. Mo jíṣẹ́.
Kékeré wa lélẹ́yìí.
Lálẹ́ yìí o. Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu ó buyọ̀.
O kúṣẹ́. Kárí ọkọ mi. Ẹ ìfọṣọ náà tán. Ìyá ọkọ mi, mo mọ̀ lọ́rọ̀ pàtàkì kan tí mo fẹ́ sọ fún ọ. Oríire mọ̀ wọlé tọ̀ wá lónìí.
Ẹ̀
Ayọ̀ mọ̀ ti dé. Ìbùkún ti dé rẹpẹtẹ.
ẹlẹ́dàá mi ò ṣe o.
Elédùmarè ti gbọ́n sọ̀ọ́sẹ́ dànù. Ọtí rírú àrà bẹ́ẹ̀ rí. Kéyìn ó sì wà báyìí nínú ilé. Kó sì jókòó báyìí. Kélédùmarè ó sì fa màláíkà olóore aláàánú gẹ́lẹ́ ó yá, ó sì ti wọnú ilé wa bá mi. Wọ́n mi wò.
Mami, 100 lẹ́lẹ́, ẹ́ ibo lè ti rówó?
Yọ̀dà fún ọ. Wọ́n ló kọ́lé. Wọ́n ló kọ́lé.
Dollars lélẹ́yìí.
Ó ralẹ̀. Mọ̀ká. Mọ̀ká.
Ọlọ́run ṣeun o.
N tí n wá ń sọ fún ọ. Èmi máa ń sọ fún ọ pé gbogbo obìnrin tí ó bá ti lọ́kọ, ọkọ rẹ̀ ò gbọ́dọ̀ rẹwà jù lọ. Tí ọkọ bá ti lè rẹwà ju obìnrin lọ, Ọmọbìnrin ló padà dà pàtì lọ́wọ́ ọkùnrin. Ìgbà tọkùnrin ò bá ìlówó tẹ́wà sí ń bẹ lára ní mọ́ bá kàn yí o. Tó bá rí i pé ìyàwó òun ò rẹwà tóun, tó bá yẹ ní pẹ́ẹ́lí kan, ọmọ ó dà pàtì nù. Ṣùgbọ́n tó bá jẹ́ pé obìnrin ló bá rẹwà, tí ọkọ ń wò níṣẹ́jú ìṣẹ́jú tí ń wọ ẹ̀gbẹ́ rẹ̀ báyìí tó dàbí gbogbo òyìnbó ọ̀dọ̀ wòmí dọjọ́ alẹ́ ní ògbádùn rẹ̀. Ẹni mo ní ọ̀fẹ́ tó Ọlọ́run nífẹ̀ẹ́ ló kówó ìfún.
Orí lowó máa bìrùn yẹn. Ẹ wo màmí, ẹgbẹgbẹgbẹgbẹ ẹgbẹ ẹgbà ẹgbà màmí ẹgbà.
Rónkẹ́, Àṣàkẹ́, ara tí mo sọ fún ọ rèé, kí ni mo ṣèwọ ọmọ yìí, kí ni sí ọ? Ẹ ńgbà tá à ń ti wọ̀sọ̀ ọ̀sẹ́ kí láti gbà mo ti bí ọ kí n tó bí ọ rárá, kéèyàn wá dé, kéèyàn ti oríire wá kọ́ tún ní rárá. Ńgbà wo ni adáwọ̀ ìpadà? Kò sọ́bẹ̀ lé o, kò sóúnjẹ lé o, ìsàánú mi mọ̀jẹ̀ ń dá padà.
Màmí.
Wò mí, irú ọkùnrin bẹ́ẹ̀ lóbìnrin fi sakọ́.
Màmí, màmí, nítorí owó, nítorí owó ẹ̀dẹ̀ wò mí ṣùṣe ní kí n lọ fẹ́ àárọ̀, kí n lọ fà bírùn. Ẹ wò, èmi ti ní olólùfẹ́ ti tèmi. Mi ò dẹ̀ lè ti torí owó kí n ta ìfẹ́ mi o. Màmí, mò ń sọ fún ẹ dé wọn padà fún wọn báyìí. Ẹ dé wọn padà fún wọn o.
Má jẹ́ ń dówó padà báyìí, inú kò sọ́bẹ̀ ńlé, kò sí nǹkan kan. Owó tó tún wá tó yẹ tán ní ẹyọ kan gan, ó níye tí ó jẹ́, kò sí nǹkan kan lé.
Màmí, màmí, mò ń sọ fún yín o, mò ń sọ fún yín o.
Mo sì tẹnu mọ́ fún ọmọ ìyá yìí náà, àmọ́ tó ṣé màá tún dówó ìpadà?
Ó dáa,
Má jẹ́ ń dówó ìpadà.
ẹ tètè dá padà fún wọn màmí, ẹ tètè dá padà. Èmi ò ṣe o, mi ò ṣe. Dádì, rárá sà.
Rónkẹ́.
Sá, bí mo ṣe gbọ́kọ̀ yín náà ló jẹ́ kí n tètè máa bọ̀ kí wọ́n á jí yín ṣe yín sà.
Rónkẹ́, etí ẹ mélòó?
Sá, méjì ni sà.
Kí lèèyàn fi ń gbọ́?
Ọ̀rọ̀ ni sà.
Ǹjẹ́ o mọ bí mo ṣe jẹ́ sí ẹ?
Ṣe fẹ́ gbọ́n dádì mi ni.
Ó dá ẹ lójú?
Bẹ́ẹ̀ ni,
Ìtumọ̀ ẹ̀ ní pé èmi ni bàbá ẹ̀.
bẹ́ẹ̀ ni sà.
Ayé àdá, ojú òní tiẹ̀. Kí ló wá dé tí ò ń kọ̀rọ̀ sí màmá ẹ lẹ́nu àti èmi? Sọ fún mi. Lóòótọ́ o sọ lórí fóònù wípé arọ ni, àmọ́ ó yẹ kó yé ẹ.
Dádì, èmi ò tiẹ̀ mọ̀ pé nítorí ọ̀rọ̀ yẹn lẹ ṣe pè mí. Báwo lẹ ṣe máa wò ṣùṣù tẹ máa ní kírù mi yìí kó lọ fẹ́ àrọ̀? Ṣé mo ju abirùn ni dádì? Mi ò lè fẹ́ àrọ̀ o.
Rónkẹ́, gbálàyé mi, dákun mo bẹ̀ ẹ́ ni. Ó yẹ káwa náà kúrò ní ìṣẹ́ yìí. Ìṣẹ́ táwa nú ẹ̀ ó ti sú wa. A lówó, inú òṣì la wà. Wo bàtà, wo bàtà. Ṣé arú aṣọ tó yẹ kí n máa wọ̀ rèé? Àbí kémi náà wà nú ọkọ̀ ọlọ́yẹ kí n máa wá mọ́tò yẹn pínpínpínpínpínpín kí n máa lọ káàkiri káàkiri? Láti pàṣẹ àwa náà máa di olówó. Tí o bá lè fẹ́, ṣé ò ń gbọ́ mi? Tó bá dolówó, ó ti kàn mí náà nìyẹn. Èmi náà ti dolówó nìyẹn.
Dádì, ṣe fẹ́ gbọ́? Mi ò lè fẹ́ àrọ̀. Ṣe rí advice máa fún yín, ṣe bẹ́yìn náà ní ọmọbìnrin. Ẹ sọ fún Mọ́rẹ́nikejì kóun náà lọ fẹ́ àrọ̀ náà. Ṣebí nítorí owó ni. Ẹ owó yẹn á lè kówó fún, á dẹ̀ lè wá sọ́dọ̀ títí yín. Bí èmi ò lè fẹ́ àrọ̀ o.
Ẹ Rónkẹ́, ṣé bí wọ́n lórí tó lòun fẹ́fẹ́?
Sá, ẹ sà, èmi ò ní lè fẹ́ àrọ̀, mi ò ní lè fẹ́ abirùn. Á dákẹ́ sọ fún ọmọ yín Mọ́rẹ́nikejì kó lọ fẹ́ àrọ̀.
Rónkẹ́, Rónkẹ́. Sọ ti rí báyìí, wá wo ọmọkùnrin náà tó lábìrùn, ìyàwó tí wọ́n fẹ́ fún báyìí, ẹ̀ẹ̀mẹ́ta ló ti mú lọ sí Amẹ́ríkà. Wá wò ó, wo ilé tó lọ kọ́ fún un, mighty building òun ló kọ́ fún un. Ọ̀rá wà báyìí, a sì ń múra, à ń yí báyìí yí kitikiti ní òṣì àtìṣẹ́, a sì ń bẹ lọ́hùn kó gbọ̀n dànù. Elédùmarè kú ti gbọ̀n dànù, ó ti gbàdúrà wa, kì í ṣe pé kò gbà. Ṣèbí fúnra wa la ti oore síta, k'Elédùmarè ó mọ̀jà tó oore wa síta. Sọ̀rí báyìí, ọ̀rá yìí wà lóde, ọwọ́ àjókòó ní ọwọ́ abẹ́sí ní wẹ̀kún mu, òní ìsọjọ́ ẹ̀kún ẹ̀ tí n bá tún gbọ́ ẹ̀kún kan lẹ́nu ẹ̀, wọ́n bínú sí ọ. Ọwọ́ àjòkó ní ìsìn ìyàrí ẹ̀gẹ́ yìí yàní èsè kìíní ẹ̀ ẹlẹ́wọ̀n òfin ọmọ, mo ti mọ̀ pé gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ̀ nù, ìgbẹ̀yìn ẹ̀ nù.
Èmi ò wá fẹ́ rí omi jẹ́ kan lójú ẹ̀. Kọ́ wọlé nìsín fún mi. Kò wá tó lọ dáná fún èmi, èmi kọ́ kó àmàlà kó kúnná. Ọ jókòó lẹ́yìn, ọ jẹun, èmi náà jẹun. Mi sọ lẹ́nu ọmọ. Mo burúkú sì ṣe fẹ́ pupa jẹ. Nígbà yọ̀mí ọ̀nà wa wó sùsù tó mọ̀ pé òun ò ní gboyún, ó sì gún. Ó wá doyún tó ọ̀pọ̀ ọ̀fẹ́. Àwọn àwọ̀rọ̀ kan fi sàrà. Sọ́ọ̀sà ti dáná.
Bá ṣe ń wá oore o, bẹ́ẹ̀ lóore náà wá wá òun o. Oníbàárà ajé, oníbàárà ajé.
Ah! Yeah, inú mi. Ah! Màámi. Ah! Yé yé yé. Yeah, inú mi. Ah! Yeah. Yeah, inú mi o. Ah! Ah! Ọmọ mi. Ah! Ṣe mí lóore. Ah! Ah!
Ọmọ bá ṣe máa jagun bí ẹrú.
Ìyá Rónkẹ́, gẹ́gẹ́ bí mo ti ń sọ fún ọ, ó gbà fọlọ́run ni o. Yá gbà fọlọ́ba alápàdúpẹ́ lọ́lọ́run o. Kì í ṣe pé ó ya wèrè tó ti máa sọ pé náà kẹ́kọ̀ọ́ ṣe tó bí ọlọ́mọ ń sáré kiri títì yìí. Jẹ́ ẹni tó bá ní kò wá dùn ọ́ kó ná kí wọ́n ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ̀ nǹkó bó ti ń rì. Gbogbo ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ṣe òfò oúnjẹ kẹnu báyìí, ẹkún lòún wà mú bíi gàrí.
Ẹ wò mú mi, mo bẹ̀ yín nítorí ti Ọlọ́run ọba, ẹ má ké mọ́. Bí ekí látòní dọ́là kò ní tó nǹkan tó ti bàjẹ́, kò ní kó tún tá látúnṣe mọ́. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run, lóòótọ́ ló dùn yín, kò sẹ́ni tó máa ṣẹlẹ̀ sí tí ò ní kéjú báyìí lọ. Àmọ́ tẹ bá ké títí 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 tó dàrẹ́ sí yín lára, báwo lè ṣe fẹ́ tọ́jú ọmọ? Ẹ jọ̀ọ́ nítorí ti Ọlọ́run, Ọlọ́run adé wọ ọmọ yẹn láwòye fún yín. Ẹ jọ̀ọ́, irú nǹkan báyìí kò dẹ̀ ní ṣẹlẹ̀ nídìílé yín mọ́.
Ẹ dákẹ́ tí ẹ dúró náà. Ẹ dúró. Ẹ sì pàdùpọ̀ kẹ́ bá ń bẹ Elédùmarè. Ẹ bá bí léèrè náà. Ẹ pé kí mo ṣe. Kí ni mo ṣe gan-an?
Ẹ má ké mọ́ mọ́ mi, ẹ má ké mọ́, ẹ má ké mọ́ nítorí Ọlọ́run.
Kí ni mo ṣe? Ìbọn ló dá mi tí ó sì lè bá mi pẹ̀gúnlẹ̀. Kí n tó bímọ, mo jẹ kú, mo jẹ já. Mo tún wá bẹ́yọ̀ kan sọ. Ẹyọ kan tó bẹ́yọ̀ kan lẹ̀ pọ́ lọ́mi. Sọ́tọ̀ sí mi. Kí bàbá náà wá fò sẹ́lẹ̀ kó kú. Ẹlẹ́dùmarè. Kí mo ṣe?
Ìyá Rónkẹ́, má fẹ́ kún hàn rẹ̀ léèmọ̀.
Ìsùnkú.
Ṣọkọ Akin.
Ìsùnkú ṣé ìsùnkú?
Ṣọkọ Akin, gbà fọlọ́run.
Ìǹké.
Bí kí látòní dọ́là ń sìn kò ní kó jì.
Ó jẹun láti jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ báyìí ní ìsìn. Ọmọ ló ń bẹ́ẹ̀ lẹ̀ yìí.
Ǹjẹ́ o?
Bọ́ọ̀ láti wá ṣe sí.
Ọmọ bẹ́ẹ̀ lẹ̀.
Bẹ́ẹ̀ni, tẹ bá ń ké báyìí sí, tẹ bá tún wà lórí ààrẹ, ta ló fẹ́ bá yín tọ́jú ọmọ yìí?
So yẹ mi kó jẹ́ mi ní ó mọ̀ sọ pálápàá dúpẹ́. Kí mo ṣe? Ẹlẹ́dùmarè.
Fọlọ́run, ìyá Rónkẹ́,
Mo gbà. Èmi ò sunkún.
gbà fọlọ́run.
Èmi ò sunkún. Ìyá rẹ̀ wá kú sínú iṣẹ́ àtìyà yìí tán. Mo wá wò pé kí wàá wọn náà má jìyà.
Pé bóyá bí wọ́n tọrọ bára kì í sọ fún mi nínú. Èmi ti kó ìtìjú tèmi ta, ṣùgbọ́n mo yóò gbà. Ọmọ mi fún mi ní wàhálà oníjọ́ tó ń bá torí mi. Ó ní òun fi òun pa mí.
Mo wá wádìí fi kókó. Àsìkò ń jẹ ọmọ lẹ́nu mi. Wọ́n ti jẹ́ ìjìyà bẹ́ẹ̀. Àbí ọwọ́ òde ọ̀run o. Ṣébi ni mo ṣe? Ṣé kókó ló ṣe àtìyà? Ẹ dákun, ṣé mo ṣe ń tì?
Arámàkà lóde ọ̀run, ọba dání má gbàgbé ẹni, dá mi lóhùn lásìkò tí ó yẹ mí, ìrètí pípẹ́.
Màmí, ẹ dáríjì mí sẹ́, màmí mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, mi ò mọ̀ ọmọ, màmí, màmí, màmí ẹ dáríjì ẹ gbà mí o, màmí mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ sẹ́, mi mọ́ mọ́. Màmí dáríjì mi, dáríjì mi, màmí.
Ẹ ti kọ̀ gbọ́. Ẹni pé ó pè
Màmí ẹ dáríjì mi, màmí.
kọ́ lọ yá.
Ta ló sọ pé ó yá?
Mami, dáríjì mi. Mami, mami, ẹ bá mi.
Kó lọ pẹ́.
Mami, má sọ bẹ́ẹ̀.
Ẹ ti kọ́ gbọ́ o. Ẹ ti gbọ́ o. Gbogbo àti ọba lọ́kọ́.
Mami, ẹ dáríjì mi.
Ọkùnrin fún lówó. Ilé ìtàlẹ́kà lọ.
Mami, ọjọ́ ẹ máa wà, máa rọ́kọ mi. Mami, máa rọ́kọ mi.
Kẹ́kẹ́
Mami, ẹ máa rọ́kọ tí máa fẹ́. Mami, ẹ dáríjì mi ọmọ ọmọ. Mami, mami, yé! Ẹ bá mi! Mami, mami, yé! Mami, mami, ló ń ṣe mọ́ mọ́ mọ́. Yé! Mami, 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 ló ń ṣe mọ́. Mo ti lọ sọ́dọ̀ mami, mami, yé! Mo ti wà láti ṣe rẹ́ mi.
Bàbá, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Màá.
Ẹ jọ̀ọ́, báwo ni Larry ṣe jẹ́ sí yín gangan?
Larry. Madam, kì í ṣe Larry lórúkọ ẹ̀. Ṣé róhun tẹ́ ń wò ẹ̀? Òun ni àkọ́bí mi. Nígbà tí màá bí, gbogbo nǹkan dí gágá. Wọ́n á rò pé bóyá tí n bá bí tán, àsìkò ẹ̀ àwọn nǹkan máa bẹ̀rẹ̀ sí í ṣí, ọ̀nà máa ṣí, gbogbo nǹkan tó ti dí ọ̀nà á là ni mo ṣe sọ ní Ṣínà. Òun ni àkọ́bí mi.
Bàbá, wá bá mi bi Ṣínà pé kí ló dé tó fi parọ́ fún mi.
Àárọ̀ fún yín. Ń gbọ́.
Daddy, ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀.
Ah, ó ṣé gan, Princess. Ó ṣé gan. Mo kọ́ àlejò mi. Jọ̀ọ́ àbúrò mi, nǹkan tí mo wá rí ẹ fún, mo need help ẹ ni. Sórí ọmọ mi, òun ni ó need some little change. Ó fẹ́ fi execute one business. So mo wá ní ká wá bá ẹ pé kó jọ kó ràn wá lọ́wọ́. You understand? So that is why we are here.
In 2 months, in fact, ó lè má tó bẹ́ẹ̀ gan, a máa return ẹ̀ padà.
Yeah.
Ẹ daddy, bí èlò lówó tá à ń sọ̀rọ̀ ẹ̀?
500,000.
500,000. Daddy, dó owó yẹn ò pọ̀ o, but ó tún pọ̀ díẹ̀ náà. Ṣé rí bí 2 weeks ago, ó ní mo ṣẹ̀ṣẹ̀ clear àwọn ọjà mi kan. Tó wá jẹ́ pé this time 2 weeks ago lẹ wá. Ah, in fact, ẹ bá rówó yẹn kó lọ. But nígbà tẹ́ sọ fún mi pé ẹ̀ ń bọ̀, èmi rò pé bóyá bíi 30,000 to 50,000 òun lẹ need. Ó ní mo ṣe ní kẹ́ máa bọ̀. Ẹ lè rówó yẹn báyìí nílé ṣá, ẹ má bínú.
Ah, Princess, ọmọ nǹkan tí ó ṣẹlẹ̀ gangan, èmi tí mo dá oṣù 2, òun ni pé èèyàn gbọ́dọ̀ máa fi gap lẹ̀ fún àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Kò ń ṣe pé oṣù 2 yẹn gangan ni owó yẹn máa ready láti dá padà. In fact, ó máa wà ready kó tó di ìgbà yẹn. You understand? And personally báyìí, tó bá ṣe ready, èmi ni máa kó wá fún ẹ, or I pay it into your account kó dẹ̀ confirm ẹ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run yá mi.
Daddy, ẹ dẹ̀ mọ̀ mí dáadáa o. 500,000 is something I can give you. Tí kìí tiẹ̀ ṣe pé bóyá màá expect pé kẹ́ ẹ dá padà. But unfortunately, time tẹ wá kò sí irú owó bẹ́ẹ̀ yẹn lé lọ́wọ́ mi ni, ẹ má bínú sá.
No, mi bínú. What about about wo from this angle? Ṣé kò sí kan nú àwọn ọ̀rẹ́ ẹ àbí other people tó close mọ́ ẹ tó kọ lè sáré bá wa yá? Because ohun tó ń wò yìí, he needs the money urgently and ló ṣe rí tí mo dìde tí mo tẹ̀lé wá. Please, mo bẹ̀ ni.
Daddy, with the caliber of person that I am, ẹ dẹ̀ expect pé kí n máa ya owó kiri níta? Kò possible. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Kò ṣe pé wàá náà káà náà máa yáwó pẹ̀lú tó rà pọ̀ pé owó yẹn fi ń ṣe òwò, èèyàn dẹ̀ máa ń fi èèyàn mímọ̀ ṣọ̀rọ̀ ni. It's alright.
Ẹ má bínú, ẹ jẹ́ kí n bá yín get something kẹ́ tẹ́ fi gbé taxi, ṣẹ́gbọ́n, ẹ má bínú.
It's alright. Ó ṣé gan, ṣé gan. Princess, Princess. Ah! Kò kí ń ṣe ọmọ bẹ́ẹ̀, kò ní owó yẹn ló fi sọ ni.
Ah, kí ni princess dẹ̀ kan tẹnumọ́ tẹ princess, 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 ta ni princess? Ah, àdẹ̀dẹ̀ bí ẹ̀dẹ̀ ń háyà jẹ princess, princess, ṣé princess ni lè yá yẹn ₦500,000? Ah, ẹ̀ẹ́dẹ̀ sọ fún mi pé tá a bá máa débi kó jẹ́ ₦2 million, ó máa kówó jáde. Ẹ wo nǹkan tó ń sọ lẹ́nu.
Kò sí rọ́ńbẹ́. Àmọ́ gbọ́ nǹkan tó ń fúnra ẹ̀ sọ. Ó ní 2 weeks ago lòun fi owó tó wà lọ́wọ́ òun lòun fi ṣe business. Kò ṣáà ní kówó sílẹ̀ kó máa wò lójú.
Àwọn máa ń turn over owó ni. Tó bá jẹ́ pé gbà tí profit business tó ṣe yẹn tó fẹ́ máa wọlé òun la débì ni, I am sure you heard her, ó lóun owó tóun lè fún mi conveniently tóun tiẹ̀ ní bojú wẹ̀yìn ni. Ó ń ṣe ọmọ bẹ́ẹ̀ sí mi.
Ẹ daddy, kí ni nǹkan tá a máa ṣe sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀? Because mo ní ìdòwò yẹn urgent.
No, just òun rò lọ́wọ́, òun náà mo rò. Ibi tí mo fẹ́ lọ tẹ́lẹ̀ ni màá padà lọ. That is ọ̀dọ̀ ọ̀gá mi. Tọ̀dọ̀ tiẹ̀ yẹn kì í bá tì ní. Omi tí promise ẹ, because ẹ̀yin ọmọ ọ̀sìn, ọ̀rọ̀ tí èèyàn bá sọ òun lẹ́ máa dì mú. Á dẹ̀ dùn mí ṣá, princess, because. Ní ìjọsìn tí mo wá bá yín, ṣé ń gbọ́ mà?
Mo ń gbọ́ yín, bàbá.
Tí mo ní kẹ́ yá mi lówó pé mo fẹ́ lò fún nǹkan tó wà important.
Mo rántí ₦500,000 tí mo yá yín.
500,000. Òun ni mo kó owó yẹn fún. Ẹ wá rí ìgbà tí mo kó owó yẹn fún. Ẹ rí i pé àti dá padà ó fẹ́ máa wọ́ díẹ̀. Mò ń lọ́kọ́rọ́, mò ń lọ́kọ́rọ́ kó tó di pé ẹni ẹ ṣe yọ̀ǹda. Owó yẹn ó bá bòmíì lọ ni. Torí lẹ́yìn tí mo kó owó yẹn fún ni àwọn olè dá lọ́nà. Wọ́n wá ṣe báṣabàṣá, wọ́n ṣe léṣe gan. Kẹ́ lè mọ̀ pé ọmọ mi ni tòótọ́. So bẹ́ẹ̀ ṣe wá ló parọ́ fún yín, mi kò fẹ́ fi taratara yé mi.
Ah ah, Ṣínà, ó gbọ́ nǹkan tí bàbá sọ, wọ́n ní pé àwọn olè kí wọ́n da ẹ lọ́nà. Ṣé lóòótọ́ ni? Bàbá. Kò ní lè sọ̀rọ̀. Ṣé ẹ rí owó tí ẹ̀yin gbà lọ́wọ́ mi tí ẹ fún Ṣínà? Orí èmi kìíní tó lọ sí lélẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé ẹ rí owó yẹn ló fi gba hòtẹ́ẹ̀lì tó lodge mi sí? Owó yẹn ló fi lọ gba mọ́tò ńlá tó fi rẹ́ǹtì mọ́tò ńlá tẹ́ bá rí mọ́tò tí Ṣínà fi gbé mi jọ yẹn. Oúnjẹ, everything tá a jẹ, owó yín yẹn, owó tí mo fún yín yẹn, òun ni Ṣínà lò fún mi.
Ń gbọ́.
Daddy, tòótọ́ olè ò dá mi lọ́nà, irọ́ ni mo pa. Àmọ́ kò ń ṣojú èmi náà. Ó sì rí ìjọ àkọ́kọ́ tí màá kọ́kọ́ fojú kan madam. Àtìgbà yẹn mo ti fọ́ ìlọ pẹ̀lú wọn. Àmọ́ mi ò mọ bí mo sì lè sọ fún wọn nítorí ipò tán wà. Wọ́n wá dàbí ọgbọ́n.
Ọmọ olómi lẹ́nu iṣẹ́.
Mo wá lọ wá orúkọ wọn látòrí Instagram. Mo wá lọ add wọn. Mo bẹ̀rẹ̀ sí bá wọn sọ̀rọ̀. Màá máa post àwọn picture. Àìmọye ìgbà míì tó jẹ́ pé àwọn ọ̀rẹ́ mi tó wà òkè tán lówó gidi, màá lọ yá sọ látọwọ́ wọn, màá fi ya picture, màá post ẹ̀ sí wọn. Kán lè máa rí mi bí ẹni tí ó gbajúmọ̀, bí ẹni tó wà òkè, tó lè súnmọ́ wọn láti fẹ́ gẹ́gẹ́ bí ọkọ. Tòótọ́ owó tí mo gbà lọ́wọ́ yín, mo mú owó yẹn nínú ẹ̀, mo lọ rent mọ́tò. Mo dẹ̀ wá Best Hotel. Níjọ́ àkọ́kọ́ tí màá kọ́kọ́ invite wọn, ibẹ̀ ni mo gbé wọn lọ. In fact, mo ní kí wọ́n má gbé mọ́tò wọn jáde. Mọ́tò tí mo lọ rent, mo wá fi gbé wọn láti ibi tí wọ́n wà. A fi jọ wà lóòtẹ́ yẹn. Mo fi drop wọn padà sílé. Àtìgbà yẹn mo ti gain heart wọn. Tó ti rò pé owó kan wà níbí kan tí mo ní. Níbi tí owó tí mo gbà lọ́wọ́ yín yẹn, níbi tí mo ná sí nìyẹn. Mo dẹ̀ lọ sọ, ìjọ yẹn ni mo kọ́kọ́ pàdé wọn. Ó lè lówó.
Ṣínà.
It's okay. Bàbá. Ẹ fi Ṣínà sílẹ̀. Ẹ kàn bá mi béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó nífẹ̀ẹ́ mi.
Ìfẹ́.
Bẹ́ẹ̀ni.
Madam, ẹ ṣiṣẹ́ ká lé ẹyọ rọ́ lọ ká wá pa padà sórí adìyẹ. Èyí tó ṣe yìí, ẹ jẹ́ kí n ṣe bá wí. Ó ti dánú bí mi already. Ẹ jẹ́ kí n bá wí ọ̀rọ̀ ìfẹ́ àbí ẹ jẹ́ ká ìgbín yẹn ti sẹ́gbẹ̀ẹ́. Ìwà tó wù díẹ̀ yìí, Ṣínà Ayọ̀mí, ó disappoint mi o. Ó ṣẹ̀ mi, ó dẹ̀ ṣẹ̀ ẹlẹ́dàá mi. Níbo ni kí n ti bá ilé ìjà? Níbo kí ni bá já?
Bàbá, ẹ fi lẹ̀. Ẹ kàn bá mi béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó nífẹ̀ẹ́ mi.
Kí n béèrè lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, lọ́wọ́ Ṣínà.
Ń gbọ́. Kò sí òdùn, ẹ ṣáà gbọ́ nǹkan tó sọ. Kí ló ọ̀rọ̀ tí kò tẹ̀ jáde lẹ́nu olúwẹ̀?
Nífẹ̀ẹ́ wọn. Kò yẹ kó tún sọ yẹn síta. Á kí ẹ kó máa bẹ̀bẹ̀ ní, kò yẹ kó tún sọ yẹn. Wọ́n ń dán ẹ wò ni. Wọ́n tẹ̀ ní rárá o, pé kó dáríjì ẹ o. Kò tún sọ.
Ṣínà, ṣé tí mo bá gbé anything kalẹ̀ fún kò fi búra? Pé ṣé lóòótọ́ àti lódodo ló nífẹ̀ẹ́ mi, ṣé wàá búra?
Ẹ̀sùn máa búra ẹ̀ nítorí pé mo nífẹ̀ẹ́ yín gidi gan ni. Máa búra ẹ̀.
Wàá búra fún mi.
Ọ̀rẹ́ ẹ wo, nígbà tó ṣe ti bọ́ lọ́wọ́ ẹ jẹ́ ká lọ. Àkọ́bí mi ní mi à ní fojú sun ọmọ.
Bàbá, mo fẹ́ béèrè kinní kan lọ́wọ́ yín. Ṣé ẹ lè yọ̀ǹda kí èmi àti Ṣínà ká máa fẹ́ra wa?
Ẹ sọ̀rọ̀ dáadáa. Ẹ jẹ́ kí n bá wọn sọ. Wọ́n ní kí n bá wọn sọ, wọ́n ní ká máa fẹ́ra wa pé àwọn ti yọ̀ǹda fáwọn méjèèjì.
Ṣínà, máa bọ̀.
Ẹ ṣé gan-an.
Bàbá, tó bá wá rí bẹ́ẹ̀, láti èní lọ, ṣé ẹ rí aṣọ tẹ́ wọ̀ sọ́rùn yìí?
Ẹ ṣé mà.
Ó ti di àkísà, ẹ̀ tún wọ̀ mọ́ látẹ̀lé lọ. Àwọn aṣọ gidi, aṣọ olówó ńlá ẹ máa máa wọ̀, àdẹ̀jọ́ máa máa gbé nínú ilé yìí.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Bàbá, ẹ ṣàdúrà fún wa. Bàbá, ẹ ṣàdúrà fún wa.
Mo máa dúpẹ́ o, Ṣínà. Àṣé lóòótọ́ ni pé orúkọ á máa yẹ ọmọ, àpèjá ṣé kí ni òun ló ń yẹ ènìyàn. Olúwa padà wá ṣínú ayọ̀ fún mi. Ẹ jẹ́ kí n ṣe àdúrà. Ẹ gbó tìgbó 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 báyìí.
Àmín, àmín.
Ẹ finú ṣoyún, ẹ fẹ̀yìn gbọ́mọ pọ̀.
Àmín.
Ẹ bóbi Lágbára àwọn onílẹ̀, lágbára àwọn tó láyé.
Àmín.
Ẹ pẹ́ pẹ́ pẹ́. Ẹ ọ̀gá mi.
Bàbá.